Muhammad sallallahu alaihi wasallam, ó sọ fún wa wípé bá a bá rí ẹnìkan tí ń bẹ lórí àárẹ̀, tá a fi mọ̀ yí pé oore ni kú, òun ni wípé Ànábì ní ká máa sọ fáláàárẹ̀ yẹn nínú àdúrà tá a máa ń ṣe tá a bá lọ kí aláàárẹ̀, òun ni ká sọ pé Allahumma ahyihi in kanat al-hayat khayran lahu, pé Ọlọ́run o, bá wa fún ọ lálàáfíà kó máa ṣẹ̀mí lọ, tó bá ṣe yí pé kó wà láyé ní ó jẹ́ oore fún un. Watawaffahu ya Allah, Ọlọ́run wa máa mẹ́mí ẹ̀ lọ kó o mú sọ́dọ̀. Idha kanat al-wafat khayran lahu, tó bá ṣe yí pé kí wọ́n Ọlọ́run bá àlekẹ́ ọlá mú sọ́dọ̀, òun ni ó jòòrè. Láàfin mọ̀ wípé àti ká wà láyé o, àti ká má sí láyé o, méjèèjì oore ni lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n torí pé kì í sábà yé àwa, làáfin máa wò pé ha, ṣó sì yẹ kẹ́ni ń lọ lásìkò yìí? Ṣé irú nǹkan báyìí sì yẹ kó ṣẹlẹ̀ sẹ́ni yìí? Ṣé bẹ́ẹ̀ ni ṣe sin lọ́hùn tó ṣòwò ló tún yẹ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí? Gbogbo ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó bá ń ṣẹlẹ̀ lásìkò kọ̀ọ̀kan, tó bá ṣe wípé àwa bá mọ àlàyé ẹ̀ ni tó yé wa dáadáa ni, àbá tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò mà ṣe tó jẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ lásìkò tó ṣẹlẹ̀. Abẹ́lẹ́ wọn bá àlekè ọlá, gbogbo tí bá ń ṣẹlẹ̀ sí wa láyé, oore ni kọ́lọ̀ ń jẹ́ ó máa jẹ́. Kọ́lọ̀ ń bá àlekè ọlá kó má jẹ́ kí àtúbọ̀tán wa kó já sí aburú. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká lọ mọ̀ lámọ̀dájú wípé ibi tí ìyá wa lọ yìí, gbogbo apáta là á lọ bẹ̀. Ọlọ́run ti ní kullu nafsin dha'iqatul maut wa ilayna turja'un. Gbogbo wa pátá tá a wà láyé láàkú, ọ̀dọ̀ Ọlọ́run tá a ti wá yẹn náà láà padà sí. Nígbà tá a ti wá mọ̀ bá kú yẹn, kí ni ìpalẹ̀mọ́ wa fún kú? Lọ́lọ́run fi sọ fún wa yìí pé kápáyà Ọlọ́run, ittaqullaha walitanzur nafsun ma qaddamat lighad wattaqullaha inna Allaha khabirun bima ta'malun. Ọba àlekè ọlá ó ní kápáyà wọn Ọlọ́run, ká bẹ̀rù wọn dáadáa, ká máa wá lákìyèsí ń tà ń ṣe é lẹ̀ kó tó dọ̀la. Ọ̀la tí ń bẹ ń bí ọ̀rọ̀ yìí, ọ̀la méjì ni: ọ̀la tọ̀la àtọ̀la tàlìkíámọ̀. Ọ̀la tọ̀la, àtúbọ̀tán ọ̀la tọ̀la, òun ni ká gbẹ̀san gbogbo dáadáa tá a bá ṣe lọ́la láyé ń bí, torí pé ká tó kù náà láti máa rí i pé bóyá à ń ṣe dáa bá a ṣe dáa. Èyí tó wá le jù nínú ọ̀la, òun lọ̀la tàlìkíámọ̀ tí ò ní látúnṣe mọ́. Ọ̀la táyé ń bí ṣe látúnṣe. Béèyàn bá ṣàṣìṣe ńgbà tí ò bá tí ì jáde láyé, a lè máa ṣàtúnṣe gbogbo tó bàjẹ́, a lè máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sì mójú kúrò. Ṣùgbọ́n tó bá ti di ọ̀la tàlìkíámọ̀ Ọlọ́run, kò sọ́nà kankan mọ́. Ìyẹn gan ló wá pàtàkì jù kálákìyèsí nígbà tá a ti mọ̀ pa á kú, tá a sì mọ̀ pa àmọ́jọ́ tí ó jẹ́, kálákìyèsí. Ṣe rí ọba àlékè ọlá, ó tún wá fẹ́rin lẹ̀ fún wa, ẹja lọ́mọ pé likulli ajalin kitab, likulli ajalin kitab. Àsìkò tá a fẹ́ lò láyé bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ọba àlékè ọlá ti kọ́ọ́lẹ̀ lọ́dọ̀ ààrẹ. Ọlọ́run ti kọ́ọ́lẹ̀ o, ọjọ́ yẹn la lọ o, ọjọ́ yẹn la sì mọ̀ yí o. Ọlọ́run sì ní idha jaa ajaluha, níjọ́ tásìkò yẹn bá tó, la yastakhiruna sa'atan wala yastaqdimun. Ìṣẹ́jú kan ò ní lékún o, bẹ́ẹ̀ ni ìṣẹ́jú kan ò ní dínkù. Ìtorí bẹ́ẹ̀, àìmọ̀gbà tó jẹ́, àìmàsìkò tó jẹ́, tá a sì mọ̀ pa á lọ yìí, ó gbọ́dọ̀ fún wa, ó gbọ́dọ̀ kún wa lójú débi wípé ká máa múra ní gbogbo ìgbà. Abẹ́lẹ́ wọn bá àlékè ọlá kó jẹ́ kí ọjọ́ wa kó jọjọ́ tọ́lọ́run bá àlékè ọlá ó yọ́nú sí, tá a fi wà lùjọ́nà tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Kọ́rọ̀ wa má bàa lọ já sí wípé a máa wá sọ fọ́lọ́run tó bá dijọ́ tí kú bá dé pé láwùlà akhartana ila ajalin qarib fa asaddaqa wa akun mina salihin. Ká má máa wá sọ pé ká láàmọ̀ ní o, àbá sì ṣe dáadáa, Ọlọ́run fún wa ń ṣẹ́jú kan sí, jẹ́ àpadà lọ ká lọ́ọ́ tún ṣe. Tó o bá fi lè fún wa níṣẹ́jú kan sí, tó o lọ́ wa lára ká lo àsìkò díẹ̀, fa asaddaqa wa akun mina salihin, á ṣe dáadáa. Ìwọ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ tẹ́lẹ̀ á máa gbọ́, gbogbo àṣẹ tó o pa tẹ́lẹ̀ tá a tẹ̀lé á máa tẹ̀lé. Kọ́rọ̀ wa má bàa lọ já síbẹ̀. Kọ́lọ̀ máa wá sọ fún wa yìí pé walan yu'akhkhira Allahu nafs idha jaa ajaluha, pé njọ́ tásìkò èèyàn kan bá tó, Ọlọ́run yìí fún yàn sí i, ó ti lò tán, ó ti lò tán nìyẹn. Abẹ́lẹ́ wọn bá àlékè ọlá, gbogbo ìgbà tásìkò tá a lò láyé ọba tó, Ọlọ́run jẹ́ ó ká wa másìkò tó bá àlékè ọlá ó foríjìn wa, kó lè bá a ká wa mọ́ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ káwa náà múra kó ṣe pé iṣẹ́ kó ká wa mọ́ bẹ́ẹ̀ òun là ń ṣe. Báwọn àbá bá kéwú débẹ̀ wá ní ẹ jẹ́ ká sunkún ayé mọ̀ ní kékeré, ẹkún ọ̀run ló yẹ ká sùn lápọ̀jù, àtẹkùn àwa nìkan nínú sáré wa. Ẹ jẹ́ ká sunkún ayé mọ̀ ní kékeré, Ẹkún ọ̀run ló yẹ ká sùn lápọ̀jù àtẹkùn àwa nìkan nínú sáré wa. Ìyẹn ìtìsíwájú ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n ní kí n sọ gan níwọ̀nba àṣẹjú tó kù, òun ni wípé kí ni ojúṣe wa, ìyẹn àwa tá à ń bẹ láyé, sí àwọn ẹni wa tí wọ́n ti kúrò láyé tí wọ́n wà lálùkìyámọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ lágbọ̀ọ́yé dáadáa wípé mùsùlùmí ni mùsùlùmí ó máa jẹ́ o. Ó ń bẹ láyé, kò sí láyé mọ́, mùsùlùmí ni mùsùlùmí ó máa jẹ́. Bá a ṣe gbọ́dọ̀ ṣe dáadáa sí mùsùlùmí tí ń bẹ láyé, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ ṣe dáadáa sí mùsùlùmí tí ò sí láyé mọ́. Bá a ṣe gbọ́dọ̀ jẹ́ kí mùsùlùmí tí ń bẹ láyé kó pàtàkì lẹ́mìí wa, gẹ́gẹ́ bí ipa àjọ jẹ́ ẹlẹ́sìn kan náà, gẹ́gẹ́ bí ipa àjọ jọmọ yẹ ẹ̀sìn, gẹ́gẹ́ bí ipa àjọ jẹ́gbọ́n àtàbúrò, gẹ́gẹ́ bí ipa àjọ jẹ́ mọ̀lẹ́bí, mọ̀lára, ọ̀rẹ́, ẹ̀gbọ́n, bá a ṣe jẹ́ síra wa tá a jọ ń jẹ́ mùsùlùmí láyé yẹn, bẹ́ẹ̀ náà la ṣe gbọ́dọ̀ dá sí mùsùlùmí ọmọ ìyá wa nígbà tí ò bá sí láyé mọ́. Àkọ́ gbọ́dọ̀ ẹjẹ́ àlọ́dì yẹn mú dáadáa. Ṣé wá rí, a máa kanra wájú ra wa lọ. Ṣẹ̀rẹ́ lèyí tí mo wí ìyẹn general sí gbogbo àwa mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí pátá ó general sí wa. A gbọ́dọ̀ ṣe dáadáa síra wa bá a ṣe wà láyé, a sì gbọ́dọ̀ ṣe dáadáa sí mùsùlùmí tí ò sí láyé mọ́. Òun ni ọ̀rọ̀ tó bá àlékè ọlá sọ fún wa ní Al-Qur'an ní Suratul Hashr, nígbà tó lọ́hùn ní Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Áyà yìí fúnilẹ̀ fún wa wípé a máa tọrọ àforíjì fúnra wa, a sì máa tọrọ àforíjì fáwọn mùsùlùmí ọmọ ìyá wa alladhina sabaquna bil iman, gbogbo àwọn tí wọ́n ti kú, tí wọ́n ti gba wájú wa lọ sọ́dọ̀ Ọlọ́run tó sì jẹ́ olùgbàgbọ́ òdodo. Ojúṣe gbogbo mùsùlùmí ni láti máa ṣàdúà fún wọn gbogbo ìgbà. Bá a bá ti ń ṣàdúà fúnra wa bá a ṣe wà láyé, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ máa ṣàdúà fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n sí láyé mọ́. Ojúṣe tí gbogbo wa jẹra wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Ṣé wá rí, lẹ́yìn yẹn a tún máa wá ń kanra wa jura wa lọ. Báwa bá wa jẹ́ ọmọ lọ́dọ̀ òbí, òbí bí wa, bàbá wa ò sí láyé mọ́, ìyá wa ò sí láyé mọ́, ó tún ti kàn wá jura wa lọ nìyẹn. Ẹ̀gbọ́n wa ò sí láyé mọ́, ó kàn wá jura wa lọ nìyẹn. Àbúrò wa ò sí láyé mọ́, ó kàn wá jura wa lọ nìyẹn. Ọmọ wa ò sí láyé mọ́, ìyàwó wa ò sí láyé mọ́, ọkọ wa ò sí láyé mọ́, ó kàn wá jura wa lọ. Ibi tí màá wá lọ ńbẹ̀ lónìí gan, òun ni ọmọ gangan gan sí òbí ẹ̀, pàtàkì jùlọ ìyá. Ọba àlékè ọlá fi rinlẹ̀ fún anú Al-Qur'an pé àwọn ìyá wa yẹn wọ́n jìyà pọ̀ gan lórí wa. Ó jẹ́ kí wọ́n lẹ́tọ̀ọ́ sí ká ṣe dáadáa sí wọn lójú ayé wọn àti nígbà tí wọn ò bá sí mọ́. Ọlọ́run sọ fún anú Al-Qur'an, Ọlọ́run níṣẹ́ ara wọn ìyá yẹn, hamalatuhu ummuhu wahanan ala wahan wa fisaluhu fi amain anishkuru li wali walidayka ilayya al-masir. Ọba àlekè ọlá ní ẹ̀rọ àwọn ìyá yẹn, nígbà tí wọ́n ń gbé wa sínú okùn wọn tá a wà ń bẹ̀, tí wọ́n ń gbé wa tí wọ́n wà nú oyún, wahanan ala wahan, ìdààmú ni wọ́n fi ń gbé oyún káàkiri, wàhálà ni wọ́n fi ń gbé oyún káàkiri, ìnira ni wọ́n fi ń gbé oyún káàkiri, inú ìpayín keke ni wọ́n fi ń gbóyún káàkiri. Wàfisọ́ọ̀lù fi àmẹ́yìn, wọ́n tún wá tọ́jú wa lódidi ọdún 2, wọ́n fún wa lọ́mú lódidi ọdún 2, wọ́n ń pọ̀n wá káàkiri lódidi ọdún 2, nígbà tá a lè dá ṣe nǹkan kan, a lè dápá wa gbé, a lè dẹ́sẹ̀ wa gbé, àwọn ni wọ́n ń bá wa gbé. Má lọ bí iná, má lọ bí omi gbóná, má ṣe nǹkan kan, àwọn ni wọ́n ṣe wàhálà yẹn. Ọlọ́run wá ní anishkuruli. Àkọ́kọ́ ojúṣe ọmọ tóbi yẹn bí ni pé kó dúpẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run tí mo kún ìyá rẹ̀ lọ́wọ́ tó fi rí ojúṣe yẹn ṣe. Wàlíwàlídẹ́ìk, àwọn òbí rẹ̀ méjèèjì tó ṣe ojúṣe yẹn náà fáwọn náà, dúpẹ́ lọ́wọ́ àwọn náà, ṣe dáadáa fún wọn. Ilayya al-masir, torí pé òun padà bọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bó o bá ṣe dáadáa sóbí ẹ, n tó orí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, nígbà tó bá dọ́dọ̀ lọ́wọ́ wàá ṣàlàyé, bóyá wàá sọ pé bí yẹn ò gbìyànjú tó lórí ẹni. Ọlọ́run ní wàwàsọ ìnàlẹ̀ ìsàn bí walidayhi ihsana. Ọlọ́run lẹ́yìn ọmọ, ọ̀ràn yẹn ní ká ẹ ṣe dáadáa sáwọn òbí méjèèjì. Ọlọ́run tó wá dá tìyá yọ lọ́tọ̀ lẹ́yìn tó sọ ọ̀rọ̀ bàbá àti ìyá tán. Ọlọ́run dá tìyá yọ lọ́tọ̀. Ọlọ́run ní hamalatu ummuhu kurhan wa wada'atu kurhan. Nínú wàhálà nìyá yẹn fi gbé oyún, nínú wàhálà náà ló fi bímọ níjọ́ tí ó bí. Wa hamluhu wa fisalu thalathuna shahra, àtoyún àti kótó ọmọ yẹn, ó ṣe bẹ́ẹ̀ fódìdí bí 30 oṣù, 30 solid months ló fi ṣe bẹ́ẹ̀. Hata idha balaga ashudda, Títí tọmọ yẹn fi wá di ọmọ tó gbọ́n, wà balaga arba'ina sana, tó fi wá di ọmọ tó pé 40 years. Ẹ wo wàhálà táwọn òbí yẹn ṣe láti mójútó ọmọ, tí ìyá ṣe, ìdààmú tó ṣe láti jẹ́ kọ́mọ jẹ́ èèyàn látijọ́ tó ti ń bẹ nínú okùn ní day one tó fi bọ́ọ̀lẹ̀ tó fi délé ayé, títí tóbi yẹn fi wá ṣe wàhálà yẹn tọmọ fi pé 40 years. Ọlọ́run ní tó bá rí bẹ́ẹ̀, kó máa wá sọ pé rọ́bì àwùzí'ni an ashkura ni'mataka allati an'amta alayya. Gbogbo ìgbà ni kó máa sọ pé Ọlọ́run o, kún mi lọ́wọ́ o, ìkẹ́ tó ṣe fún mi, ìdẹ̀ra tó ṣe fún mi, kí n lè dúpẹ́ lọ́dọ̀ wọ Ọlọ́run. Wa ala walidayya, àtàwọn òbí mi méjèèjì, kí n lè dúpẹ́ fún wọn. Wa an a'mala salihan tarda, kí n dẹ̀ máa ṣe ń tó dáa tá a máa yọ ìwọ Ọlọ́run ọba àlekè ọlánú. Wa aslih li fi dhurriyyati inni tubtu ilayka wa inni minal muslimin. Ṣẹ́ni tó bá wá rí bẹ́ẹ̀, àti rí wàhálà táwọn òbí yẹn ṣe, Ọlọ́run dẹ̀ ti jú wa ń we pé ká dúpẹ́ fún wọn, ká ṣe dáadáa sí wọn. Báwo wá là á ṣe dúpẹ́ fòbí ẹni? Báwo là á ṣe ṣe dáadáa sóbí ẹni tí wọ́n ti papòdà, tí wọ́n sí láyé? Àkọ́kọ́ ń tá a jẹ wọ́n, òun ní ń tá ànábì sọ fún àná àdìsí kan. Ànábì ní tá a bá gbé òkú wa sínú sàárè, ó ní wasalu lahu tathbit fa innahu la'ana yus'al. Ó ní istaghfiru li akhikum, ẹ sọ pé kọ́lọ́wọ́n bá àlékè ọlá, ẹ bẹ̀ẹ́ kó foríjì ìyá yín tẹ́ ẹ gbénu sàárè, ẹ bẹ̀ẹ́ kó foríjì òkú yín tẹ́ ẹ gbénu sàárè. Wasalu lahu tathbit, kẹ́ ẹ sì máa bẹ Ọlọ́wọ́n ọba àlékè ọlá kó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ nígbà tí wọ́n bá máa bí léèrè. Fa innahu la'ana yus'al, torí tẹ̀yìn bá ti papò, tẹ́ bá ti yíra padà, tẹ́ kó mbẹ̀, tẹ́ lọlé, àwọn tí ó bí léèrè ń bọ̀. Àkọ́kọ́ ojúṣe tá a jẹ àwọn òbí wa nìyẹn, àdúà púpọ̀. Ọlọ́run ní wá kó rabbi irhamhuma kama rabbayani saghira. Àdúà púpọ̀ lọ́mọ jẹ òbí ẹ̀. Ọmọ tí kì í bá ṣàdúà fáwọn òbí ẹ̀ kì í ṣọmọ dáadáa. Tẹ́ bá wo àdíìsì tí ó dìídì spell ẹ̀ out àwọn nǹkan tó fẹ́ ká ṣe, ẹlẹ́kẹta ń bẹ̀, òun lànàbì sọ yìí pé ó ní waladun salih yad'u lahu, ọmọ rẹ̀ tó fi ilẹ̀ sáyé lọ tó sì ń ṣàdúrà fún. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ tí ìyá wa Fásilà tí wọ́n bí tí wọ́n fi ilẹ̀ sáyé lọ, ìyá wa Princess Joachim tí wọ́n fi ilẹ̀ sáyé lọ, ẹ má sinmi àdúrà ńjọ́ kan ní ṣíṣe. Ṣẹwárà dùà o lè bá àdúrà ṣe fúnra ẹ, kò léèwọ̀, kò sì sábúrú ń bi kó o sọ pé kẹlòmíì bẹ́ẹ̀ ṣàdúà. Ànábì náà máa sọ bẹ́ẹ̀. Wọ́n máa rọ́ di Allah ta'ala anhu, ó lọ dágbére fún ànábì ìjọ kan kó ń fẹ́ lọ ṣe umrah. Ànábì wa sọ fún pé la tansana inda rabbik, tó o bá dọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ, o má gbàgbé wá nú àdúrà. Ṣáànàbí ò máa dúà ṣe ni? Ṣé tó bá sọ fọlọ́run ṣọlọ́run ò ní gbà ni? Ẹ̀kọ́ tànàbì fẹ́ kọ́ wa ń bẹ̀ ni wípé a lè wo àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run nínú àwọn àfáà, ká sọ pé kí wọ́n bá wa ṣàdúà, ká bẹ̀ wọ́n ládùúà pé ẹ̀yin àfáà, ẹ bá wa ṣàdúà, aburú kankan ò sí ń bẹ̀. Mo rò bó ti yé nìsín. Sòtórí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ tí ìyá yìí fi lẹ̀, bẹ́ẹ̀ bá ń ṣàdúà fúnra yín, tó fẹ́ fúnra yín fún ìyá yín, ẹ tún lè sọ fáwọn àfáà náà pé ẹ bá wa ṣàdúà fún àwọn ìyá wa, fún ìyá wa tó papòdà, kò láburú kankan ná. So iṣẹ́ àkọ́kọ́ nìyẹn tó mọ́ ní láti ṣe ní máa ṣe àdúrà fún àwọn òbí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ṣẹ́, òun náà ni ilmun yuntafa'u bi, ìmọ̀ tí ìyá wa Fásilà tí wọ́n nígbà tí wọ́n ń bẹ láyé tó fi ṣàwọn èèyàn láǹfààní, ìmọ̀ yẹn náà máa wúlò lọ fún wọn. Ṣùgbọ́n tí wọn ò bá sí mọ́, irú bí wọ́n ṣe sí mọ́ yìí, ṣé àwa náà lè ṣètò ìlànà tí ìmọ̀ ó fi máa dára àwọn èèyàn lórúkọ wọn? A lè ṣe irú ẹ̀ náà lè tò dánilẹ́kọ̀ọ́ tá a gbé kalẹ̀ yìí nísìn. Ẹ gbogbo àwọn jàmáà ṣe jókòó lọ, kálukú ń kẹ́kọ̀ọ́. A gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀ nírántí ìyá wa yìí ni. Gbogbo yejú èèyàn tó jókòó síbẹ̀ yẹn lẹ́nìí, àtàwọn tó wà online, àtàwọn tí wọ́n wà offline, tí wọ́n ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí pátá, gbogbo yejú wọn ni wọ́n á kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Nígbà tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀ yẹn, ládàá lọ sọ́dọ̀ ta ni o? Ọ̀dọ̀ ya wa ta torí ẹ̀ gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀. Báwa bá ṣe ń jàǹfààní ẹ̀kọ́ yẹn tá à ń rẹ́kọ̀ọ́ ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni ládàá rẹ̀ ọlọ́mọ báyà wa nù sáré lára ilmun yuntafa bihi nìyẹn. Torí bẹ́ẹ̀, nínú tá a lè ṣe gbogbo àwọn ọmọ òkú tó kù fi lẹ̀, òun ni wípé a lè máa gbé ìdánilẹ́kọ̀ọ́ tó dáa kalẹ̀ lọ́dọọdún, lóṣooṣù, nínú ìrántí àwọn òbí wa tí wọ́n papòdà. Àwọn èèyàn wá jókòó, tí wọ́n bá jókòó lọ, wọ́n á gbọ́ dánilẹ́kọ̀ọ́, á gbẹ̀bẹ̀rù Ọlọ́run bá lékè ọlá sí wọn lẹ́mìí, wọ́n á mọ tí wọ́n wá ṣe láyé, wọ́n á mọ̀ túmọ̀ tó dáa, wọ́n á sì mọ̀ túmọ̀ tí ò dáa.
Bá a bá ń ṣe bẹ́ẹ̀, àwùjọ ó tún máa dá a sí i lórúkọ ìyá wa tó ti kú láyé. Torí bẹ́ẹ̀, mo rọ gbogbo àwa tá a jọ́mọ òkú yìí, eléyìí tá a bẹ̀rẹ̀ lọ́dún yìí tá a pè ní ìdánilẹ́kọ̀ọ́ alákọ̀ọ́kọ́ ní ìrántí ìyá wa Fasilat Joachim, ẹ má jẹ́ ó dúró, ẹ jẹ́ máa lọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Ẹ ní àgbékalẹ̀ ní gbogbo ìgbà, kẹjẹ́ káwọn èèyàn máa jókòó. Public lecture, ẹ máa ṣe nínú mọ́ṣáláṣí, ẹ máa ṣe nínú hall, ẹ ṣe ní gbogbo bí ní ìrántí ìyá wa. Gbogbo ìgbà táwọn èèyàn bá ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ̀ lè mọ́ yòǹtàfà òbí náà ni lára ètò mímọ̀ kan, ètò ẹ̀kọ́ kan tá a gbé kalẹ̀ nìyẹn, táwọn èèyàn ń ṣàǹfààní lára ẹ̀ nírántí wọn tí ládàá rẹ̀ ọlọ́mọ bá wọn. Eléyìí tí màá fi kàn yín nítorí àsìkò tí ó pọ̀. Ọ̀wọ́n náà lálákọ̀ọ́kọ́ eléyìí táwọn fi sọ fún wa yìí pé idha mata ibnu Adam inqata'a amaluhu illa min thalath. Bẹ́ẹ̀ yẹn bá ti jáde láyé, gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe wọ́n ti pàwí ẹ̀ dé, iṣẹ́ aburú ẹ̀ tó ṣe wọ́n ti pàwé yẹn dé, nǹkan kan ò ní wọnú ẹ̀ mọ́, nǹkan kan ò sì ní jáde kó ń bẹ̀ mọ́. Alákọ̀ọ́kọ́ dáná bí wàá sọ yìí pé ó tún lè wúlò fókùú. Lára àǹfààní táwa mùsùlùmí ní nìyẹn. Bó a ṣe lè ṣoore fúnra wa láyé, bẹ́ẹ̀ náà la lè ṣoore fókùú wa tó ti jáde láyé. Nínú oore tá a lè ṣe fún wọn, òun ní tànà bí wí fún wa yìí: sadaqatun jariya, ilmun yuntafa'u bihi, waladun salihun yad'u lahu. Mo ti ṣàlàyé méjèèjì tó kàn yìí. Tàlákọ̀ọ́kọ́ yẹn, òun ni sadaqa jariya. Jàmá, ẹ jẹ́ á múra sí sàárà ṣíṣe fáwọn òkú wa. Àwọn ọ̀nà tá a lè fi gbà ṣe sàárà wa pọ̀ dáadáa tó lè wúlò fọ́kù. Àwọn tó ṣàǹfààní ni ká máa ṣe, ká kúrò níbi tí ò wúlò, ká kúrò níbi tá a máa jiyàn sí, ká kúrò níbi tá a ti máa bára wa fa wàhálà, ká kúrò níbi àti máa wẹ́rìí fún tí ò lẹ́rìí nítorí káwa lè tẹ́fẹ̀ẹ́ nu wa. Àwọn ẹni tó lẹ́rìí tó sì lálàáfíà lọ́dọ̀ Ọlọ́run, tó lálàáfíà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni kí ni o? Ká ṣe dáadáa sáwọn èèyàn, ká ṣe dáadáa gangan gan fọmọnìyàn lórúkọ òkú tí ò sí, ní n tó lè affect ìgbésí ayé àwọn èèyàn positively, tó lè ní positive impact lára àwọn èèyàn. Ìyẹn ni ká ṣe tó lè wúlò fún wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a lè gbé empowerment program kalẹ̀ lórúkọ aláìsí. Àwa ò pé ẹ̀yin wo lẹ́kọ́ṣẹ́ télọ̀ tẹ́ ẹ̀ lówó ra irinṣẹ́, ẹ wá ra máṣíìnì ìránṣọ lọ fáwọn èèyàn, ẹ há fáwọn tí wọ́n rówó ra irinṣẹ́. Àwọn wo ni wọ́n kọ́ṣẹ́ bábà tí wọ́n rówó ra irinṣẹ́, ẹ wá ra irinṣẹ́ bábà lọ fún wọn. Eléyìí ó máa ní direct positive impact lára ẹni tá a ṣe fún. Gbogbo ìgbà tí ó bá ń pawó ń bẹ̀, tó ń pawó nídìí iṣẹ́ yẹn, tí àwọn fámìlì ẹ̀ ń jẹun, tọkàn àwọn ọmọ ẹ̀ balẹ̀, tọkàn ìyàwó ẹ̀ balẹ̀, bẹ́ẹ̀ ni ládàá rẹ̀ ọlọ́mọ bá ẹni tó wà nù sàárè. Eléyìí wúlò, ṣàǹfààní. Ara àwọn tá a lè ṣe nìyẹn. Àwọn endowment tó wúlò ká gbé kalẹ̀, àwọn owó táwọn èèyàn máa gbà ká fún wọn tá a bá láǹfààní ẹ̀, ká empower àwọn èèyàn pẹ̀lú owó. Àwọn tí wọ́n ń ta ọjà kéékèèké, àwọn ọjà wóróbo, ẹlòmíì ò nídìí ju ₦50,000 lọ tó fẹ́ fi ṣe business, ẹlòmíì ò nídìí ju hundred.